Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ tó ń Lọ, eléyìí tí a tún gbé dé láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Mo kí wa kú ọ̀sẹ̀ tuntun ní agbára Ọlọ́run Ọba. Ọ̀sẹ̀ tuntun yìí á sàn wá sówó, sàn wá sọmọ, sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Ìdùnnú tó ga òun náà lábàá pàdé inú ọ̀sẹ̀ yìí, àní bá bànújẹ́ pàdé lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò tá a tún gbé dé lónìí. Ètò yìí ó ń ṣojú ọmọ Yorùbá káàkiri ayé, ó sì ń là wá lọ́yẹ̀ lórí ibo ni ọmọ Yorùbá dé dúró gan láàrin Nàìjíríà, àti pé báwo la ti ń ṣayé sí àwa ọmọ Yorùbá. A gbé ètò yìí kalẹ̀ láti máa fi ṣí gbogbo àwọn ọmọ Yorùbá létí ni, àti láti máa fún wa ní àwọn ìròyìn tó jẹ́ pé etí wa ò kò tó, àfi ká mú bà wá létí. Bákan náà láti fi ṣí wa lọ́kàn. Ẹlòmíì ó ń ṣe ni kò mọ̀. À ń fi ètò yìí fi jẹ́ ká lè mọ̀ pé báyìí ló ti yẹ ká ṣe, báyìí ló ti yẹ ká ṣe, kó lè bá a rí bó ti yẹ kó rí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò náà. Ní ọ̀sẹ̀ tó kọjá ní ọjọ́ Sátidé, ìyẹn ni pé ọjọ́ Àbámẹ́ta ní ọjọ́ Sátidé tó lọ yìí, mo sọ àwọn ọ̀rọ̀ kan lélẹ̀ tó jẹ́ pé kò sọgbọ́n. Àwọn míì máa yìn wá, àwọn míì máa bú wa. Gbogbo ẹni tó bú mi, mo kí gbogbo yín pé ẹ ṣé gan-an. Ẹ bú mi, impression ti yín àti opinion yín ò lẹ sọ. Ẹ̀yin tẹ́ dẹ̀ yìn mí, ẹ ṣé gan, mo dúpẹ́. Impression yín àti opinion yín òun náà lẹ sọ. Sọ àtẹni tó bú mi, àtẹni tó yìn mí, ìkan náà ni gbogbo yín lọ́dọ̀ mi. Torí pé ká kí ẹni tó rí ni tó mọ́ ni lójú, ṣé èèyàn kan ni ò tiẹ̀ mọ̀ pa wà níbi tá a wà? Ẹ jẹ́ a dúpẹ́ pé ẹ tiẹ̀ wò ó, ẹ dẹ̀ bú mi sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìmí ìtún rèé ni mo tún fẹ́ gbé lẹ̀ lónìí, kẹ̀tún jẹ́ àjọjẹ́. Mo sọ níjẹjọ, níjẹjọ, níjẹta, níjọ́ Sátidé wípé ọ̀tá kan ṣoṣo táwa Yorùbá ní, àwọn olórí wa tá a fi ṣolórí, táwa ń wò wájú gẹ́gẹ́ bí olórí, mo láwọn gan ni wọn ò nífẹ̀ẹ́ àwa Yorùbá, àti páwa Yorùbá náà ò nífẹ̀ẹ́ wọn. Àwọn ò nífẹ̀ẹ́ wọn, àwọn náà ò nífẹ̀ẹ́ wa. Ìdí ni pé Yorùbá ní igi tá a bá torí ẹ̀ gbòdì, wọ́n ló gbọ́dọ̀ súná fún ni yá. Àwọn táwa ń torí ẹ̀ sá sóòrùn, tá à ń tẹ́rí wa sóòrùn, tá a wà ní òjò, tá a lọ, tá a fi ṣolórí, tá a lọ dìbò yàn, tá a ní dandan àfikún débẹ̀ kí wọ́n lọ ṣàṣojú wa. Ohun tó kún ṣe lọ́hùn kò sẹ́ni tó mọ̀. Mélòó ló padà wá lẹ́nu wọn wá fún wa lẹ́tọ̀ọ́ wa? Àwọn tá a yàn sípò gómìnà, a ò rí nǹkan kan tá a lè sọ pé nǹkan gbòógì rèé tá a dìbò pé wọ́n ń ṣe. Àwọn tá a ní kán lọ ṣaṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá, ilé ìgbìmọ̀ kékeré àti ilé ìgbìmọ̀ ńlá, alọ́lárí àràbọ̀. Àwọn tá a wá sọ pé kí wọ́n wà ní ilé ìgbìmọ̀ ti ìpínlẹ̀ wa ń kọ́, alọ́lárí àràbọ̀. Ó dà àwọn lọ́balọ́ba ń kọ́. Àwọn kan wà tá a mọ̀ ní àgbààgbà ní ilẹ̀ Yorùbá táwa ń gbé síwájú báyìí pé àwọn àgbà wa rèé.
Àwọn náà tà wá síta ni. Ó ní mo fi sọ fún wa níjọ́ Sátidé wípé ẹni tí gbogbo wa kú dojúkọ tá à ń sọ pọ́ta wa nìyẹn, òun kọ́ ló yẹ ká dojú ìjà kọ. Mo sì fi hàn wá ní ìjẹta ìjọ Sátidé wípé báwọn Haúsá, báwọn northerners, báwọn ṣe ń plan towards the future of their children, àwọn ọmọ wọn, wọ́n ti ní great plan fún wọn. Ẹjọ́, plan mélòó làwọn ti wá ní fún wa? Àwọn olórí wa mélòó ni wọ́n ti ẹ̀ ní plan rárá fún ọ̀dọ́ láyé ìgbà bàbá wa Awólọ́wọ̀? Ṣẹ́rẹ́ni tó bá nífẹ̀ẹ́ lù, kò dìgbà tí ẹ bá wá fi ìdí kókò lọ rẹpẹtẹ kéèyàn tó mọ̀ pé eléyìí nífẹ̀ẹ́ wa ń lù yìí. Ìṣesí, ìrònú, ìhùwàsí, ẹ ti mọ̀ pé eléyìí o, lára olólùfẹ́ mẹ̀kúnnù lélẹ́yìí, ara olólùfẹ́ ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Nígbà ayé Awólọ́wọ̀, a wà ní regional, ayé ń dùn, gbogbo kọ́kán gbọ́n sí, ó kán sí gbogbo ẹ̀. Awólọ́wọ̀ ṣètò fọmọdé, ó ṣe ètò tàgbàlagbà fún un, ó ṣètò ẹrú, ó ṣètò ọba. Fàpẹẹrẹ, fáwọn ọmọdé, Awólọ́wọ̀ ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ó ṣètò ìwòsàn ọ̀fẹ́. Ó bẹ̀rẹ̀ látòrí aláboyún, látìgbà tí ọmọ bá ti wà ní oyún tí wọ́n fi bí, gbogbo ìtọ́jú ìyàwó obìnrin yẹn, ìjọba ló dọwọ́ àwọn. Tóbìnrin náà bá tún bímọ tán, postnatal, wọ́n ló tún dọwọ́ àwọn. Nígbà náà, obìnrin ò nídìí kó rẹrù ọmọ. Tó bá ti lọ fún antenatal náà, ti máa dẹrù ọmọ wá fún. Tó bá tún bímọ, wọ́n á tún fún láwọn ẹrù ọmọ tó pọ̀. Ìyá tèmi sì ní tó wẹ̀ tí wọ́n fún wọn, ó sì wà nù portmanteau lábẹ́ bẹ́ẹ̀dì wọn bẹ̀. Bó tiẹ̀ tí kò jẹ́ pé ìyá náà ti kú, ẹni bá nídìí ẹnu wa ní máa ń mú. Ìfúnjà tí wọ́n fi fún ẹni tí wọ́n fi pọn ẹni tí wọ́n bí lémi, èmi kìíní ìpadà lò ó. Ìfúnjà, torí pé àwọn nǹkan tí wọ́n fún àwọn ìyá wa nígbà yẹn, very quality product ni. Wọn kì í dẹ̀ import ẹ̀, Nàìjíríà yìí ni wọ́n ti ń ṣe, torí páyé dẹrùn gbà náà. Ẹ wá jẹ́ àwọn tí sìn Yorùbá mélòó ló wà nípò ipò àgbà lónìí, ipò olórí lénìí, tó wá ronú pé jẹ́ kí èmi náà tún lè ṣe bẹ́ẹ̀? Rárá, kò sí mọ́. Ṣé kò sí àwọn tí wọ́n tó yẹ kí wọ́n ti gba ipò Awólọ́wọ̀ látijọ́ yìí ni? Mélòó la lè nawọ́ sí? Mo fi yé wa lọ́sẹ̀ tó kọjá wípé àwọn north, wọ́n ti ní plan. Kódà àwọn náà work towards wípé anytime ní Yorùbá lè lọ, anytime ní Yíbò lè lọ. Tán bá lọ, tán bá condition wo làwa fẹ́ wà, wọ́n ti ń plan ẹ̀ lẹ̀. Yorùbá inú táwa jókòó tì, àtakò, ọ̀tẹ̀ làwa jókòó tì. Kílẹ̀ Yorùbá ní kọ̀ọ̀kan, gbogbo south generally ló jẹ́ pariwo tá à ń pa kiri ò jẹ́ ká plan fún future wa. Yorùbá pariwo pé òun fẹ́ lọ South South, ló ń fẹ́ lọ South East, ló ń fẹ́ lọ. Ìyẹn la face tí ò fi jẹ́ ká plan towards our future. Tá a bá lọ náà, are we starting from the scratch or do we have any plan at all ahead of where you are going? No. But I must confess to you, I have a little proof mo ti fún wa níjẹta. Ẹni tí ò bá wo fídíò jẹta, ó ti miss nínú ọmọ Yorùbá. Ẹ padà lọ kẹ́ lọ wò. Lọ́lọ́ mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, kò less than 3,000 plus ọmọ Kánò nìkan tó wà ní India nsìn tí wọ́n ṣe engineering courses as their postgraduate. Mo ní wọ́n fún wọn ní dollars. Ẹnìkan sọ wípé kémi yé fáwọn nígbẹ̀jẹ̀ Owó tí mo rí tán á fún wọn nú plane yẹn, báwo ló ṣe jọ dollars? Mo wá sọ fẹ́ di padà kó lọ lo Google o, lọ lo Google spectacle kó o fi wò dáadáa o, bóyá ò ríran. Maybe you have eyes problem, otherwise bóyá glaucoma tàbí astigmatism ló bàjá, bóyá short or long sightedness dẹ̀, nítorí èèyàn kò gbọ́dọ̀ lóhùn ò rí wípé dollars ni wọ́n há fáwọn ọmọ yẹn. They pay them in dollars. Àwọn ti ní plan fún future àwọn ọmọ tiwọn. Àwa jókòó síbẹ̀, ariwo ọ̀tẹ̀ là ń pa, ìlú ọ̀tẹ̀ là ń lù gbogbo gbà. While these people are planning, we are shouting. Ẹnìkan ní gbogbo àwọn bóyá sọ̀rọ̀ yẹn, ó ní àwọn produce general manager, ó láwọn produce general breaker, ó láwọn produce, àwọn produce lawmakers, àwọn produce law breakers níbí. Àwọn ọmọ tiwa, go to different Mediterranean countries. Ẹ lọ wo Libya, 90% àwọn tó ń fẹsẹ̀ rìn lọ sí Europe tán wà bẹ́ẹ̀ tán pọ̀, Yorùbá àti Ìgbò ni o. Ẹ lè rí nọ́tánà nù wọn, ẹ lè rí wọ́n fẹsẹ̀ rìn lọ sí Europe. Wọ́n ṣàfẹ́ wọ Spain, wọ́n ṣàfẹ́ wọ kínní at all cost. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbéjẹnu wọn ló dẹ̀ kú kán tó dé Libya. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kú ní Libya fún rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kú sórí omi torí wọ́n máa wọ omi kan, máa gorí omi kan láti Libya yẹn lọ sí Spain. Omi yẹn ló là wọ́n láàrin Morocco, Libya, ibi méjì tí wọ́n lọ nìyẹn. Tó dẹ̀ jẹ́ pé omi tó là wọ́n àti Spain kì í ṣe omi kékeré. They have to sail on that sea kó tó di pé wọ́n débẹ̀. Àìmọye ọmọ Yorùbá ló ti ṣe ìgbédànù. Kí ló fà á? Failure ní látọ̀dọ̀ àwọn ìjọba wa, látọ̀dọ̀ àwọn olórí wa. Kí ló wá dé tá kì í rọ́mọ Fúlàní, àwọn ọmọ North, àwọn ọmọ Haúsá, káwọn náà máa witness irú ẹ̀? Nítorí pé àwọn táwọn nílò lórí, wọ́n ní plan fún future youth wọn, and that is why tẹ́fìrí tó fi pass bẹ́tì yẹn síra wọn. Ọmọ kan bá Buhari rule, ọmọ kan bá Buhari rule, Túndé ni wọ́n pe boy yẹn. Boy ni, kì í ṣe man, boy. Gbogbo èjì bọ̀bọ̀ ìwé alówó 30 sí, ó pẹ́ jù bóyá 40. Ẹ́ wọ́n ti build òun náà sí against future. Wọ́n jọ lòjọba tán pẹ̀lú Buhari ni, wọ́n ní cousin Buhari ni. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní build òun náà. Senator Abo from Adamawa State, ọmọ ọdún mélòó ló di senator? Bọ̀bọ̀ kan wà ní Kano, House of Assembly member wọn, as I think wọ́n ní five times, I know House of, ó dàgbé Senate àbí House of Reps, wọ́n ní five times honourable lọ́mọ yẹn on seat. Ọmọ yẹn is 21 years. Ọdún àárọ̀ ọmọ 20 náà nìbàdàn o. Ọmọ Táyé Currency, ọmọ ọdún mélòó ni tó náà the House of Assembly members? But it is one out of 100 làwọn títí wá. Ẹ sọ fún mi, northerners mélòó ló wà di yahoo? Graduate northerners mélòó lẹ máa rí tó ń gun márúwá? Àwọn tiwa yìí ni. Lórí àwọn ọ̀dọ́, wọ́n fail. Lórí àgbàlagbà ńkọ́? Failure. Lórí ìlú, fail. Ẹni máa parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lálákejì. Ẹni bá ní tó mọ̀yàn dáadáa ní Libya, tó mọ indigene Libya, ní kó bẹ́ẹ̀ gbé fóònù lọ sí refugee camp kí wọ́n ṣe census àwọn tí wọ́n pọ̀ ńbẹ̀ nínú ọmọ Nàìjíríà. Ẹ sá sọ pé kán bá yín gbé fóònù fún northerner kan tó wá láti north, call north, mi sọ Middle Belt, call north, tó wá láti ibẹ̀ tó wà nù wọn, ẹ lè rí, ẹ lè rí, torí pé ẹ̀tọ́ tiwọn, ẹ̀tọ́ tàwọn ọmọ wọn, wọ́n ń fún wọn. Yes, ẹ lè sọ pé àlùmọ́jìrì ibẹ̀ ló pọ̀ sí jù, àwọn amáláìkí àyè ibẹ̀ náà pọ̀ sí jù. Yes, it is true, torí pé kì í ṣe gbogbo àwọn òbí yẹn ló wà enlightened.
Gbogbo wọn kọ́ ni wọ́n gbọ́gbọ́n pé ká fọmọ sí school. Kì í ṣe gbogbo wọn. Bọ́sẹ̀ rí tó bá máa kàwé nú wọn, máa kà bàjẹ́, ó máa ka gidi tara. Á dẹ̀ ká dẹ̀ fi soríire ni. Kì í ṣe pé káwọn kà kán lọ jù sínú ilé kan máa gun márúwá bíi tàwọn tiwa. No. Kì í ṣe pé kán graduate tán. Nígbà tẹ́mi lọ sí ABU, oh God, ìgbà tí mo lọ sí ABU, àwọn boys kan wà tán read the law. Nígbà tí máa padà sí Kano, tí màá ráwọn boys yẹn, wọ́n ti wà ní Federal High Court. Ibẹ̀ náà ti ń ṣiṣẹ́, Federal High Court, federal, not state, federal, l'Abuja. Ibẹ̀ ni wọ́n wà. Common law lọ́nà rídìí o. Àìmọye àwọn lọ́ọ̀yà tiwa tán sì máa máa so mọ́ àwọn tán ní chambers káàkiri. They have opportunity. Ẹ lè gbọ́ pé vacancy ṣẹlẹ̀ láyé, kẹ́ ẹ wá rọ́mọ north kan wá lọ fi sí just anywhere. Rárá o. Bọ́n máa fi wọ́n sí custom, ibi tí mùdùmùdù wà ní. Bọ́n máa fi wọ́n sí air force, ibi tí mùdùmùdù wà ní. Bọ́n máa fi wọ́n sí immigration, àwọn náà máa wà níbi tó dùn jù. Ṣé báwọn làwọn ará Amẹ́ríkà sọ fún wa pé àwọn north ni wọ́n kó wá sí US, táwọn rí l'embassy káàkiri, ìmí àkànrí rámaràmá ẹ̀ nà ó. Ẹ̀bẹ́ ilẹ̀ slack ilẹ̀ Yorùbá, ẹ̀yẹn jókòó kẹ́ ẹ máa ṣàtakò. Èyí táwa gùdù sí nìyẹn, ìbanilórúkọ jẹ́, àtakò yẹn làwa try sí. We supposed to see what we supposed to see and we refuse to see it, and they saw it. They saw it as an opportunity. Wọ́n yà ń lò lọ. Ẹ̀yin Yorùbá yà ń pariwo, àwọn yà ń báṣẹ́ lọ lábẹ́lẹ̀. Wọ́n fún wa 10 minutes ká fi ṣe exam. Ẹnìkan pariwo, ń complain láàrin 10 minutes yẹn, the lettering is not legible. They supposed to put I here, they did not put it. They supposed to put T here, they did not do it. Ìyẹn lẹ́nu kan ló ń complain. Ẹlòmíì dẹ̀ fojú fò yẹn dá ya ń báṣẹ́ lọ. Ìgbọ̀n pé pẹ̀sùn sọ, ta ló máa pass, ta ló máa fail? Kí ni plan àwọn olórí wa fún wa? What is their plan for us? Even if we exceed, if we exit from Nigeria, if we exit from Nigeria, tá a kúrò Nigeria, where are we going? What is going to be our achievement? What is going to be prepared? Is there any preparation for it at all? Have we prepared? How are we going to do it? What are the memorandum we have at hand? Nothing. Ṣé ló yẹ kí Yorùbá jókòó, kí gbogbo wa jókòó, ká rorí, ká ní àwọn àgbààgbà, ká lọ bá wọn, bá a máa ní representative látọ̀dọ̀ láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ni. Ojú wa ti là tí wọ́n fìyà jẹ wá ìtì tó. Please, where are we heading to? Kí ló dé tọ́mọ Haúsá ń gbádùn, tọmọ Yorùbá ń jìyà? Why? Go to anywhere, anywhere I call anywhere in the whole world, ẹ lọ wo life táwọn ọmọ north lò, ẹ wo life táwọn ọmọ south lò, ẹ compare life méjèèjì síra wọn. Mi ò gbọ́ ríṣẹ́ kẹ́nìkan jẹ́ northerner kó wá mú CV kó lóun wáṣẹ́ kiri. Mi ì tí witness ẹ̀ rí, mi ì rò. Ṣebí ìgbà táwọn tí wá bá wáṣẹ́ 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 wáṣẹ́, àwa yìí nìkan ni. Go to any factories, any working places, anywhere, kí vacancy wà, kẹ́ ẹ wo condition tó máa fi sí. Ẹ lọ wo condition tó máa fi sí. 5 years experience, 20 years kìíní kan, ẹ fẹ́ gba, wọ́n á dẹ̀ sọ fún ẹ pé àwọn fẹ́ fresh graduate that is not too old, but ẹ máa bèrè condition ẹ̀ tó ti old. It is in this south you will witness that. Kò sí tó kọ́ ọmọ north. Wọ́n bá ti ṣèdè síra wọn rákàdé rẹ̀ ká wà láì yú kéré kan parí, wọ́n ti parí ọ̀rọ̀, wọ́n ti parí iṣẹ́ mọ́ yín lára. Ẹ̀yin lẹ́yìn wáṣẹ́ lọ, àwọn ò wáṣẹ́. You can see these people have planned ahead their future. We don't plan at all. We don't have any plan, but a lè sọ̀rọ̀, ẹnu wa dùn, a lè bá tèèyàn jẹ́, aláìkí irú nǹkan bẹ́ẹ̀ kó dáfẹ́ nìkan ká mú wálẹ̀ at all cost ṣe pé àbẹ̀lẹ̀ yóò mọ tó sọ ni. Gbogbo àwọn tó yẹ kó ràn wá lọ́wọ́, gbogbo àwọn tó yẹ kó ràn àwọn ọmọ wa lọ́wọ́, a ti fẹnu bá tọ̀pọ̀lọpọ̀ jẹ́ tán. Àwọn tí wọ́n dẹ̀ jàjàdé bẹ́ẹ̀ náà ò ráyè aráàlú, oníkálukú ò nífẹ̀ẹ́ ara wọn. Àfi ká pariwo, ká bàtàrà wa jẹ́ la fẹ́.
Ẹ wò ìyà táwọn ọmọ, 90%, 100% wọn ọmọ south ní, south south, south east, south west, àwọn tẹ máa bá nú ẹ̀ nìyẹn. Ẹ wò ìyà tọmọ Nàìjíríà ń jẹ lórí sea, lórí àwọn tí wọ́n fẹsẹ̀ rìn lọ sí Europe tí wọ́n láwọn ń jápa. Ẹ just watch them.
Wọ́n sósì ẹ orí Mediterranean Sea lẹ́ ń wò yẹn o. Iṣẹ́ ẹ̀dẹ̀ tún rí ẹja ńlá, whale lẹ́ ń wò yẹn tó ń kọjá. Àwọn náà ń bọ̀ lọ́ọ̀kan yẹn pẹ̀lú boat. Boat náà ń lò ó. Ìwọ tó bá fẹ́ travel tó tí mọ̀, torí ẹ̀ la ṣe wá fi kíní yẹn. Imagine ṣó ti rí n tó ń pa wọ́n, oríṣiríṣi ewu náà ń bá pàdé. Àwọn kan ló ṣẹ̀ kó sómi yìí. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ìjẹta. Arákùnrin kan ló fi fọ́nrán yìí ránṣẹ́ sí mi láti ìlú kan tó ń pè ní Napoli ní Italy nínú Europe lọ́hùn. Ó ní ẹgbẹ̀rún èèyàn ló ṣòfò dànù ẹ̀bẹ̀. Àwọn tán rí iye wọ́n rí wọn iye, àwọn tán rí ṣà wọ́n rí ṣà. Pé eléyìí ò kan kó mọ̀ wẹ́wẹ́ wo ó nìyẹn. Wọ́n láwọn surveillance, àwọn ọlọ́pàá orí omi ní Europe, wọ́n láwọn ni wọ́n wá bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló dẹ̀ ń sọ wípé yàtọ̀ sọ́lọ́pàá, pé àwọn kan náà tún wà tó máa ń attack wọn lórí omi, pé àwọn eléyìí ló attack wọn tó jẹ́ wípé ọkọ̀ wọn ṣe dànù. Ibi tó ti ń attack wọn náà tí wọ́n ti ń fi kíní gbá boat wọn, gbogbo ẹ̀ náà ni ẹ máa rí nínú fídíò yìí. Ìdí tá a ṣe ṣe fídíò yìí ni wípé ká lè wá fi hàn yín ewu tí àwọn èèyàn ń fojú tó ń fojú kó, tó ń là kọjá ní àti lọ láti Áfíríkà sí ìlú òyìnbó ní Europe. Ọ̀pọ̀lọpọ̀ tún kọ́ ọmọ kéékèèké dání. Ẹ máa wòran, ẹ wò bó ṣe fún wọn pọ̀ nínú boat. Lóòótọ́ àwọn èèyàn ò mọ̀, torí ẹ̀ la ṣe fi ń hàn wọ́n sódà tó o bá máa dá kó o mọ ẹ̀hún tó máa dá sí. Tó bá dẹ̀ ti máa gbérù gbèsè yẹn, kó ṣe kí ni kó ti ṣe báyìí báyìí láti lé pé ibi tó bá já sí. Ṣùgbọ́n ibi tí wọ́n ti ń attack wọn gangan la dé. Iṣẹ́ rí bí wọ́n ṣe ń figi gún wọn, tí wọ́n ń figi gún boat wọn tán nà wọ́n, tán pariwo "Help, help." Bó kò ní já sí ibi fún wa. Àwọn kan wọ́n ń gba Libya, wọ́n fi ń wọ Italy. Àwọn kan ń gba Morocco, wọ́n fi ń wọ Spain. Níbi tí orí omi yìí náà máa gbà, orí omi kan náà ni. Tán bá wá dọ̀hún, ẹ máa rí nínú fídíò yìí náà bó ṣe ń sá wọnú ìlú yẹn. Àwọn ọlọ́pàá ti wà níbì kan tó jẹ́ wípé wọ́n ti ń retí wípé ibẹ̀ làwọn tó jẹ́ illegal immigrants, ibẹ̀ náà máa ń gbà wọlé. Ewu tó pọ̀ nínú kínní yìí pọ̀, yàtọ̀ sí wípé wọ́n ti ẹ̀ bá ìpàdé lórí omi kán tó gorí omi gan. Wọ́n pa àwọn kan ní àwọn Àràbù ní Morocco àti ní Libya, tó jẹ́ wípé àwọn yẹn gan kán tó fọwọ́ sí i, kán tó fòǹtẹ̀tẹ̀, kán tó gbà wípé wàá bá wọn wà lára àwọn tó máa gorí omi, wàá ti náwó náwó, wàá ti nára nára. Ẹlòmíì tó ti náwó tán, ibẹ̀ náà ti ń fẹ́ ẹlòmíì ṣe nàbì táwọn olóyìnbó ń pè láṣẹ́wó, yóò fẹ́ pè ní òyìnbó. Ibẹ̀ lẹlòmíì ti ń fara ẹ̀ ṣe nàbì, tó jẹ́ wípé tí ò bá ti rówó san fáwọn àràbù mọ́, àyà máa fara ẹ̀ ṣe. Ẹlòmíì ń lo oṣù 2, oṣù 3 ní Libya kó tiẹ̀ tó gbòòrùn wípé òun fẹ́ wọ Europe. Tán bá dẹ̀ tún wá wọ Europe tán, oríṣiríṣi àwọn lẹ máa gbọ́ wípé wọ́n ń lo ọdún 10, ìmíì 15 years kó tó rí ìwé. Bí tiẹ̀ lè má rí ìwé, tó yẹ kó máa máa rìn kiri ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn làwa náà dẹ̀ ń rí káàkiri ìlú òyìnbó, kì í ṣe ní Europe nìkan, lamẹ́ríkà, ní US, ní UK, ní Canada, tá a máa máa rí wọn tó jẹ́ wípé wọ́n máa máa tọrọ owó káàkiri shopping mall. Àfihàn wọn, ṣùgbọ́n tá a fi ń sọ ni wípé ẹ jẹ́ ká gba ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ dáwọ́lé níyànjú, tàbí ẹ̀yin tí travel agent ní Nàìjíríà tó ń parọ́ fún. A ti fi ti Brazil àti Mexico àti fi hàn wá. Even eléyìí tí ò léwu, tó jẹ́ pé orí ilẹ̀ náà máa gbà kọjá láti US sí Canada, arrest ó sì wà, wọ́n sì arrest náà sì wà involve. Ó kàn jẹ́ wípé kì í ṣe pé wọ́n máa arrest wọn lọ sí àgọ́ ọlọ́pàá ni, but wọ́n á káwọ́ sókè, wọ́n á dẹ̀ ní ṣó gbà láti wà arrest torí tó fẹ́ ṣe wà illegal. Bẹ́ẹ̀ kò tiẹ̀ wá sáàyè yẹn mọ́, nítorí pé ọ̀nà tó ń gbà ṣe wọ́n ti tì pa, wọ́n ti tì í, torí USA àti Canada wọ́n ti jọ ní àjọṣepọ̀ wípé kọ́ má ṣí ọ̀nà yẹn lẹ̀ mọ́. So tó o bá fẹ́ ṣe, rò dáadáa o. Nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́.
Arọ tó bá gbọ́n ni o. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ náà ní Nàìjíríà ti sú, ọ̀pọ̀lọpọ̀ ni ó wò pé wò ó, last option lélẹ̀, ṣùgbọ́n jọ fọpọlọ sí i, kó o fọgbọ́n ṣe é, kó o má bàa tẹkọ̀ létí sí ibi tó rò tẹ́lẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó kú dànù báyìí yẹn ẹgbẹ̀rún. Ah, kò easy. Boat kan gan-an pẹ̀lú bó ṣe fúnra wọn síbẹ̀ yìí, kì í ṣe ká má máa gba bíi 300 nínú boat kékeré yẹ pé kò yẹ kó gbà ju bóyá bíi 50 people lọ. Wọ́n á rúra wọn síbẹ̀ ní so overload. Kò dẹ̀ ń ṣe omi kékeré, kò ń ṣe omi irú tòkun kíní, kò ń ṣe omi òkun tó súnmọ́ Èkó. Ìyẹn sì ìyẹn rọ̀ o, ìyẹn sì ní sùúrù o. Tẹ bá dé àárín òkun gangan, ẹ lọ bí àwọn tó ń wọ ferry láti Ìkòròdú sí Lẹ́kí nígbà míì tí ìjì bá bẹ̀rẹ̀, ẹ lọ bí wọ́n tójú wọn máa ń rí láti Ìkòròdú sí Lẹ́kí nìyẹn o. Káwa máa sọ wípé ibi tí òun fi òru 2 sí òru 3 tó fi ń rìn, kò dẹ̀ ń ṣe speed boat lọ títí, kò ń ṣe boat tó máa ń sáré speed tí ó tiẹ̀ lè sáré ni níbi alágbálúgbú omi. Ah, àwọn èèyàn ní ẹ̀mí o. Àdúrà ní kẹ́ ẹ máa bá a fi ràn lọ́wọ́, ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ gbérù gbèsè yìí náà, tètè yá lọ gbàdúrà níbi tó ti dáa, kán bẹ́ẹ̀ wò ó dáadáa. Á dára fún gbogbo ẹ. Bá mi like fídíò yìí.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Ohun táwa ń fa àwọn ọmọ tiwa ṣe nìyẹn. Ẹ̀yin wọn bọ́n ṣe kú dà, bọ́n ṣe kú kò less than 1,000. Ó yẹ ká máa sunkún fún wọn ni. Ẹjọ́ àwọn tó lọ yẹn kọ́ pàgbèjè wọn náà mọ̀ pé báwọn ṣe ń lọ yẹn bákan méjì ni nínú káwọn rí Europe wọ̀ tàbí káwọn má dé mọ́. Wọ́n ti rò pin ni because the leaders have failed us. Àtọba àtìjòyè àtàwọn olóṣèlú, everybody failed Yorùbá land. Tó wá yẹ ká fèsì nìyẹn, ní tó yẹ ká ṣe nìyẹn. Tá a bá wá lọ opportunity láti lọ́mọ lókè, ṣé bẹ́ẹ̀nu káwa àgbà, káwa Yorùbá dìde ká lọ bá wọn bá wa ni pé ó yá dé káwọn bá wa bá wọn. Ọdọ́ àwọn governors ti rí dínkù ọba náà anyways, ṣáwọn ọba wa lẹ́nu mọ́ lọ́dọ̀ àwọn governors wa? They also failed us. Ẹ̀yin lẹ́ni state yín. Mo rántí yíyà kan nígbà tí Tinubu wà governor l'Ékòó, ó lóun create kí náà pa àwọn local government tó create. Ọbásanjọ́ as president, ìyẹn kí fún ó ní kó cancel, ó lóun ò cancel ẹ̀hún, lòun ní state òun. And nínú òfin, in as much tí àwọn tó jọmọ ìlú àtàwọn legislator state yẹn, tí wọn bá ti against the policy government yẹn, policy yẹn stands. President cannot even tell him to stop it because that state belongs to him. President ò sọ pé káwọn àwọn governors wa kí wọ́n má tún tiwa ṣe. Àwọn ni wọ́n ń ṣe tó wù wọ́n. Ẹ wo àwọn governors kan la fi hàn wá yẹn, wọ́n ní kó pín palliative, wọ́n pín dáadáa, gbogbo aráàlú ń jọ̀wọ́.
Báwa ṣe ń pariwo pé bí ń pa wọ́n tó lẹ̀ Yorùbá, àwọn yọ̀ ni. Ẹ wá ní Yorùbá ṣẹrú, tá ń fi Yorùbá ṣẹrú? Àwa la kóra wa sípò ẹrú. Yorùbá ló kóra ẹ̀ sípò ẹrú, torí pàwọn ọmọ ẹ̀yìn gan a fẹ́ràn olórí, olórí ò fẹ́ràn wa. Gbogbo àwọn senators tí wọ́n ń padà lọlé lọ fún àwọn aráàlú wọn stewardship. Àwọn tí wá wọn àpasápò lẹ́gùn pawó ni. Ọmọ yẹn sọ pé south east, south, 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 àwa south generally láti get tó ń ṣe wá láì mọ̀ kí la fẹ́, láti mọ̀ kí la fẹ́. Ẹ wo primary school kan ní Edo, governor Edo Obaseki, ẹ̀sà kí lẹ̀ ń ṣe sáwọn iléèwé yẹn? Ó ká tíṣà yẹn lára, ó fẹ́ máa sunkún. Ó gbọ́ tó sẹ́yìn, ó ní gbogbo ọmọléèwé kan kúnlẹ̀ kan máa bẹ governor àti local government chairman, ẹ wá bá wa kọ́ school. Ẹ̀rù ń ba àwọn teachers láti wọ inú school lọ, láti wọ inú classroom lọ, kó bá má ya pa wọ́n any time ló lè ya. Irú class tẹ̀ ní kọ́ ọmọ kọ́ wọn níṣẹ́, tẹ́ẹ̀tì ní káwọn teachers lọ kọ́ wọn níṣẹ́, ó ti wà dilapidated. No any developmental project. Bó ṣe wà kiri south nìyẹn, south as a whole, south, south, south east, south west, wọn ò ráyè. Àwọn ọmọ ìlú náà pariwo rí afẹ́ pín ni, we must go, we must do this, we must. Ẹ bá lọ náà, kí la fẹ́ lọ ṣe? Chameleon can only change its colour, it can never change its character. Chameleonistic attitude tó wà lára wa àtàwọn olórí wa ní ká kọ́ change náà first. Bá a bá lọ, we only behave like a chameleon, we only change location, we did not change attitude. Bá a bá lọ, bí o bàbá lòun lọ sẹ́, a kàn change location ni, a change identity ni as Nigeria to Yoruba nation, but the same attitude, the same character still remain with us. So what are we going to change? A kàn máa rí pé pẹ̀lú pé pọ́npín yẹn náà kò wá ní síyàtọ̀. We remain the same, the same attitude, the same set of people, the same thinking, the same from the same thinking faculty. Ìwà kan náà yẹn la máa wù, ìwà ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìbátara ẹni jẹ́, ìmọ̀tara ẹni nìkan. Ìyẹn lèmi ń pè wá pé ká rí. Ẹ jẹ́ ká yọ gba àwọn yẹn kó ń bẹ̀ náà. Let us cross our T's and dot our I's. Ẹ jẹ́ kífẹ́ wá látọ̀dọ̀ olórí sí àwọn ọmọ tí wọ́n, àwọn ọmọ ẹ̀yìn. Ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀yìn náà ṣàdúrà fún wọn. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká lè jọ délẹ̀ lérí, so that lọ́la tí àwọn Haúsá bá láwọn náà fẹ́ pé àwọn fẹ́ dá lọ, wọ́n ti ní quality lọ́wọ́ rẹ̀ dì. Ṣé ẹ̀rí tútọ́ pa ni? Wọ́n ní kó fún ọmọ wọn lówó, gbogbo wọn náà áwó fún. Wọ́n ní kó fún wọn palliative, gbogbo aráàlú ń dùn, inú wọn dùn. Láyé Buhari, ẹ jẹ́ tún já wá sí kan. Láyé Buhari, owó kan wà tán ní kan fáwọn arúgbó, aged money. Arúgbó ilẹ̀ Yorùbá mélòó ló rówó yẹn gbà? Àwọn èèyàn wà ní ìjáde ẹ o. Ẹ̀yin ẹbí Fáṣíàdé Àfàrúkù, àbíkí lórúkọ ẹ̀ léèrè tó kú òǹbẹ, ẹbí léèrè, Minister for Humanitarian Services, ẹbí owó yẹn ń bo ló wọlé sí ní gbogbo south? Ẹ lọ wo south, ẹ lọ wo north, wọ́n ń gbà, àwọn arúgbó wọ́n ń gbà. Àti gbọ́njù lẹ ní south wa bí àti gbọ́n, we are too, in fact the brain is too much. Ọgbọ́n àgbọ̀njù máa ń pọ̀ lọ́gbọ́n ni. Ọgbọ́n àgbọ̀njù wa ló kó bá wa lọ yìí. Kò ní certificate, kò ní dá fún certificate north, wọ́n rán ẹjẹ́. Senator Kazaure, ẹ̀yin ògbóyìnbó ẹnu ẹ̀ ní o represent House of Reps, House of Reps member ni láyé ní south wa. Irú ẹ̀ ò ní jẹ senate, kò ní jẹ House of Reps mo. Wọ́n á ti tápa. Ṣé yẹn ní school cert abẹ́gbóyìnbó ẹnu ẹ̀ àti àkúkúlí complete bẹ́ẹ̀ tó ní brain, ó mọ tó ṣe ní tí wọ́n rán lọ ṣe ló lọ ṣe.
Ó ní brain. You will see the brain in him. You will see the quality of that man in him. You will see the reason why he must be selected, he must be nominated as the House of Reps member. They don't even care. They don't even look at his certificate. To hell with certificate. Ibi ìyàwó a máa jókòó pa ni, a máa wá wá fìdí kókò. Ó lè ní 419 ní, kò ní certificate, kò ní kinní kan lẹ́ni tọ́lọ́ ń gbé dé irú ipò tó gbé dé yẹn. Ta ló yẹ kó máa bá wọn bò? Ìbá ní ìbá àmà ní, to hell with certificate. A ní kó ṣe ń tá a fẹ́ fún wa for the first time títí wá ti débẹ̀ yẹn. Ó yá, ọ̀gbẹ́ni ace ń tá a fẹ́ rè ká máa múwèé lọ bá ní. Ó yá, oṣù kan tá a fẹ́ nì. Ó yá, ilé ló tún kàn. Ẹ lọ wo social media bọ́n ṣe attack Tinubu wípé ó fẹ́ Yorùbá náìsì Nàìjíríà. Ẹ lọ bọ́n ṣe attack ẹ̀ kiri. The northerners are doing that, the easterners are doing that. Ẹ̀yin Yorùbá náà dẹ̀ tún ṣe pè fún wọ́n ní gbogbo appointment tó ṣe, Yorùbá nìkan ló fẹ́ fọ̀. Gbogbo nǹkan tó ṣe, Yorùbá nìkan ló fẹ́ fọ̀. Ẹjọ́, ìran wo ni Yorùbá? Ìran wo? Ṣérò ègún ni? Ilẹ̀ Yorùbá ìran tí wàá kórìíra ẹ̀ jù. Mo rí comment níjọ́ Saturday, mi gan prepare fún anyways. Máa like máa kà àwọn comment yẹn gan, torí àwọn kan wà tó jẹ́ pé kódà àwọn ọmọ Yorùbá o tó máa react, ẹ ti rí bínú lára wọn tó bá react yẹn, ẹ tó máa kọ nǹkan bínú ní mi lè ṣe pé fún ẹ, máa kọ́ òun máa kàn rẹ́rìn, kò jọ mí lójúmọ́, ó ti mọ́ra, ó ti dẹ̀jẹ̀, ó ti di mọ́lí. Ibi ilé ló lè Tinubu tó ń tẹ̀lé, ó lé kíní kan. I just laugh, I just laugh. Ó dẹ̀yìn òjò kọ́lọ́mbrẹ́là tó mọ̀ pé ẹrù ni. Ẹ wo primary school yẹn tí wọ́n kó ọmọ sí pé kó máa kọ́ ọmọ ní north. Ní north, wọ́n ti wà so prepared débi wípé wọ́n ti jẹ́ kí school wà attractive sáwọn ọmọ yẹn láti lọ. Wọ́n ti mọ ibi tí ìṣubú àwọn ti ń wá, wọ́n mọ ibi tí àwọn ti lack. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kódà wọ́n tún sanwó fáwọn ọmọ wọn tó bá lọ school. Àwa discourage àwọn tiwa everyday ni by not giving them what they supposed to be given. Ọmọ tí ń forí ru sí àǹsìn lọ sí school. Ẹ wà ọmọ tó wọlé last, ẹ̀yin òbí tẹ̀ ń wò mí, ẹ mọ iye ẹ ná pẹ̀lú free education tán láwọn káwọn kan láwọn ṣe. Kódà kan state kan ṣe free education, as I think, mi ò tiẹ̀ mọ̀, torí I don't see anything free in that. Ọmọ yín ló máa kan ṣíà, ọmọ yín máa sanwó PTA, ọmọ yín máa sanwó gbà, sanwó àwo. Kódà owó yẹn pọ̀ jùgbà tá a ṣe free education lọ. Fẹ́ni bá sì mọ ọmọ lọ public school o, lọ́dọ̀ tí wọ́n àwọn ò ní private school, public school everybody wọ́n lọ. Arúgbó pọ̀fẹ́ ni wọ́n lọ school wọn ni. Ẹ wo kíláàsì yẹn, mò ń bọ̀.
Na Osaiti Primary School, Uzala, na im be this. The school don destroy finish. Government no even dey do anything. The teachers dem be dey manage primary 6, that one don na only one building o. Primary 6, primary 5, primary 4, that one, even primary 3 don even destroy finish. As they come this morning na, the two classes abi three class wey remain, the other one don still fall. Now na children no fit enter class. Children no fit enter class. Fear no let teachers enter inside class. Make house no go, school no go collapse meet them. Dem just call the secretary to the local government for education for Uhunmwonde now. Dem call am say, see as the school be. E dey talk story. E say make dem relocate the children go the next two primary school, because we no know wetin Osaiti Primary School Uzala do there. Na this school na we go time of Ali. Na this school na we go time of Ogbemudia. All the government wey e come na this school. But we no know why they leave this school. Our children dem no dey go school again. Our children dem no dey go school again. Government no dey do anything. Abeg, dem shut the building. Make dem see am. We no dey better? Are we not part of the government? Is Uzala not part of Uhunmwonde local government?
This primary 6.
Na the community chairman. Na the community come dey build this one now. Because we wait government, make government come. Government no wan do anything. Wetin we do una? Wetin we do una? Wetin our children do una? Una children no dey go school. Una children no dey go school.
Dem dey call secretary. Secretary say dem no get wetin dem go do. Make dem relocate dem go two community from here. Our children wan take trek go that side. Our children wan take trek go that side. Abeg, we dey beg. Make our children go kneel down. If dem kneel down, dem go kneel down beg government. All the children, make una kneel down. Make una beg government, make una kneel down. Make una kneel down, make una beg government. If na to beg dem, na dem go fit help una. Government, government, if dem can kneel down join dem, if dem can kneel down join dem, na im go help una. Abeg, make una come repair Osati Primary School Uzala. Make una come repair Osati Primary School Uzala. All our children, wey children come dey beg papa, say, "Papa, give me food make I eat." That papa never fail. Government, abeg, Governor Obaseki, abeg, make you come, make you come help Uzala community. Thank you.
Ẹ káàbọ̀ padà. South, ara South lẹ̀ ń wò yẹn o, Ẹdó. Governor Obaseki làwọn ọmọ yẹn kúnlẹ̀ tí wọ́n ń bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ o, governor, ẹ wá bá a ṣe school wa o. Àwọn teachers ò lè wọlé, ẹ̀rù ń bà wọ́n kógiri má lọ yapa wọn. Tó bá wá di ọ̀la, Ọlọ́run má jẹ́ kára burú o. Tó bá dọ̀la, tógiri bá yapa student ẹyọ kan péré nù wọn tí wọ́n rí tabloid yẹn, wọ́n wá sáré kórin iṣẹ́ lọ bẹ̀. Life táwa ń gbé South nìyẹn o. Ẹ̀tàn jẹ́, life ẹ̀tàn jẹ́. Wọ́n á sáré kórin iṣẹ́ lọ bẹ̀, wọ́n á sáré láwọn tún bẹ̀ ṣe. Victim of circumstances làwa máa ń wá ká tó ṣe nǹkan kan rárá ní South. In tó yẹ ká rán àárọ̀, in tí ò yẹ ká rán là ń bá wọn gbé kiri. Kò tiẹ̀ tọ́ sílẹ̀ Yorùbá kan ká máa wá fìdí kókó tí ó ní mí nì. Àní ẹ lọ wo náà, kò sí kí ló kàn wọ́n. Look at Kazaure now, a whole House of Reps member kò lè address for 5 minutes lóyìnbó. Kí ló kàn? Na òyìnbó we go chop. To hell with certificate in Nigeria. Ṣe certificate yẹn wá gbé ó gbéyàn débo? Àìmọye ẹni tó ní brain tó ní certificate. The priority we give to certificate in this country is more than the success we are recording in this country. And emphasis ta lé lórí certificate ní ó jẹ́ kí success yẹn yọ, pàápàá jùlọ ní region wa. First class ló ní second class upper. Before we can employ you, you must have first class. Ẹlòmíì lè ní third class kó jẹ́ the best student tẹ nídìí nìyẹn, tó wà intact with the best brain. Àwa mélòó la mú second class upper jáde? Àwa mélòó nínú set mi? Maybe we are about 6 or 10. Mo dẹ̀ rí àwọn tí wọ́n mú third class, mi sọ second class ló wà, third class, tí wọ́n ti succeed tó ti lọ. Àìmọye àwọn tó jẹ́ senior boy gbà wá secondary schools káàkiri tá à ń rí wọn lónìí, ìmí fẹ́ lè máa tọrọ jẹ. Not how far but how well. Ẹ̀wọ̀n ọmọ kéékèèké tí wọ́n bọ́n ṣe ń bridge wọn bọ̀. I am using this to wake up, to wake us up from our slumber. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò were educated. Educated, the education kọ́ là ń sọ o. Educated about way of life, educated about what is happening in this country, the reality of life là ń bára wa sọ yìí. Kí ló yẹ ká ṣe? Kí là ń ṣe? Kí ní igi wo ló yẹ kó gbìn sí wa lẹ́mìí? Igi wo náà ń gbìn? Wọ́n waste youth wa dànù every time. Wọ́n waste generation wa dànù every time, and we did not talk about that. Youth tó yẹ kó wúlò gan ló lọ bá wa fìdí kókò. Kí lẹ fẹ́ fàyọ? Gbogbo àtakò tá a ṣe fún Tinubu, kí ló fẹ́ mú wá? Àní ká bá sòdodo ọ̀rọ̀, bàbá, nǹkan báyìí la fẹ́. Àwa Yorùbá parapọ̀, ń báyìí báyìí la nídìí látọwọ́ ẹ̀. Ẹ̀yin ẹ jẹ́ kó má ṣe fún wa náà. It's an opportunity fún wa fó ṣe wà ń bẹ̀. Irọ́ o, ó kàn rán ká ṣe yẹ ìfìdí kókò tí ò ní mí ni. Bí Ìgbò bá ṣe bẹ́ẹ̀, mo understand. Báwùsá bá ṣe bẹ́ẹ̀, mo understand. Bẹ́ẹ̀ tí Yorùbá kò ṣe gbọ́. I am waking everybody up. If we like, we should wake up from our slumber. If we like, continue sleeping. Abala wa bí tó ti ń ṣarọ́.
Wọ́n ní Bíbélì sọ pé ẹni tó bá gbọ́n kó gbọ́n tí ẹ̀mí ń sọ. Ọ̀rọ̀ látòrí pẹpẹ leléyìí fẹ́ni tó bá gbọ́n. Àwọn tá a pè ní leaders yìí, developmental project mélòó ni wọ́n mójútó nílùú? Social amenities mélòó náà fún wa? And even when they collect money from Mr. President, how do they spend it? The National Assembly members, the state assembly members, the governors, the senators, the leaders, and so on and so forth. N tó kun oníkálukú, àpò ara ẹ̀ ni wọ́n ń dù. A lot of roads ó wà káàkiri that are begging for repair or total abandonment and construction of another one. Irọ́ o, ọ̀rọ̀ ayé tiwa o. Wọ́n ti gbé ní tá máa sìn lé wa lọ́wọ́ débi pa gbàgbé tiwọn, àwa náà yà ń sìn lọ. Ẹ tètè wí ẹ wẹ́rẹ́ kó bẹ́ẹ̀ ni a máa fọ́ lórí Tinubu ni atff tó wẹ́rẹ́ fẹ́ gbà bẹ́ẹ̀ àwọn mú jáde. Ìyẹn fẹ́ di, ó fẹ́ di búrẹ́dì sórí, ó fẹ́ di bọ́tà sórí búrẹ́dì wa àbí? Continue. Àṣẹ nìkan á ní continue na only you waka come. Àwọn yẹn á fi wá ṣẹlẹ́yà. Ẹ mọ kéèyàn dàgbàdo fádìyẹ. Lọ́jọ́ kan ní kí n pín owó kan fáwọn kan nínú àwẹ̀. So mo ṣe wá gbé owó yẹn jáde báyìí, secretary to the state government gbà yẹn ló pín fún mi nínú àwẹ̀, á lọ ṣe ìfta òní. Mo ṣe wá gbé owó yẹn dání báyìí, èrò yẹn wá bò mí, mi wá mọ tí mo lè ṣe. Civil defence officer kan kàn sọ fún mi pé ẹ wù ẹ mọ tẹ́ máa ṣe, ẹ gbé bẹ́ẹ̀lì odindi kan, ẹ ṣájà, kẹ́ ẹ dà sọ́nà báyìí, kẹ́ ẹ dà kejì, kẹ́ ẹ dà sọ́nà báyìí, ẹ̀rí pọ́nà máa clear. Lódodo lódodo, nínú bẹ́ẹ̀lì márùn ń bá já bẹ́ẹ̀lì kan, mo jù sọ́nà báyìí, mo já bẹ́ẹ̀lì kejì lẹ́wọ́n wọ́n èrò mo ṣe ẹ wá du ẹ̀dọ̀ kí owó sì wà lọ́wọ́ mi tí mo gbé dání, but 100,000 ìkan wà bí kan yẹn náà ń dù 1 million dẹ̀ ló sì ló lọ́ fún mi pé kí n pín fún gbogbo wọn. Ká lọ ṣe sùúrù, máa pín ní 2,000 ẹnì kọ̀ọ̀kan á kárí. Pẹ̀tígbà tí mo mọ̀ọ́dù tí bomi, mo yà dàkan sí, mo dàkan sí, mo wá ń wò wọ́n, mo wá ń rántí, mo ní this is life. Ntọ́lóṣèlú ṣe fún wa nìyẹn. Wọ́n yà gbé kan lé yín lọ́wọ́, gbé bùkátà kan lé yín lọ́wọ́, ẹ̀ ní ráyè tiwọn. Tí Tinubu kò ní certificate, ó lè ní yẹlẹ, yóò máa wá kiri tọdún 4 ó fi tán. Gbogbo táwọn ò ṣe ẹ̀ ní rí sọ. Ní tó yẹ kó ṣe fún yín tán ṣe ẹ̀ ní ráyè ẹ̀. Bó ṣe yẹ kó treat wa ọ̀tọ̀, bó ṣe ń treat wa ọ̀tọ̀, certificate làwọn máa wá kiri for 4 years, and at the end of the day wà ní mú kankan bọ̀ bẹ̀. Nígbà ayé Buhari, Buhari kú ni gbogbo wọn rán. Buhari ti kú o, ẹ ó ṣe kinní kan o, ó kẹ̀ ń bá life lọ. Ó lọ́dún 8 pé o, heaven does not fall. Bẹ̀ kí la wá mú bọ̀? Kí la lè náwó sí? What is our achievement? Kí náà pé program tí Buhari ṣe fáwọn youth, MP àbí SP àbí MP àbí N-Power, ẹ lọ́wọ́ àwọn tó benefit jù lórí N-Power, àwọn northerners, ẹ lọ́wọ́ iye tán fún wọn. Àwọn youth corps members, àwọn northerners, ẹ lọ́wọ́ iye tán gbà. Ẹjọ́ wọn kọ́, government kan ló fún wọn, kì í ṣe federal. State government kọ̀ọ̀kan ó take àwọn ọmọ ẹ̀. Àwọn leaders kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wọ́n take àwọn èèyàn wọn, wọ́n ń jà fún ìran wọn, wọ́n dúró láti help ara wọn. Àwọn ṣetán láti takú pé rárá o, àwọn ọmọ tí wálé lé ibẹ̀ lákùú sí. Èrò sẹ́ni lè ṣe bẹ́ẹ̀ ní olè Yorùbá yóò tẹ̀lé tí Yorùbá ìlú worst jù. We are not ready to stick our neck for ourselves. Ẹni tó bá falà báyìí ìlà rẹ o. Bẹ́ẹ̀ bá pàdé ẹ lọ́fíìsì tẹ̀sán, ẹ káàárọ̀ sà, ó ti fail, ó ti fail interview, kò ní dẹ́ lóhùn mọ́. Èmi ò bá wọn nígbàgbọ́ pé Awólẹ̀ ń jalè Yorùbá, àmọ́ ó jọ bẹ́ẹ̀. Ẹ gbọ́, ó jọ bẹ́ẹ̀, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́ gàtẹ́. In tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ò yé mi mọ́. Ẹnìkan láti ní problem, gbogbo yẹn ti ní problem, kó tún jọ pé problem ti wà báyìí. Lára àwọn tó yẹ kán mójútó tán mójútó, ìlú kan rèé. Nígbà àwọn aráàlú retí títí tí tán rí, tán retí ìjọba títí tán rí, wọ́n yà kóra wọn jọ wá lọ ń gégi. Bridge ló yẹ kán construct fún wọn o, kán dẹ̀ bá wọn construct títì.
Nígbà tó ń retí ìjọba títí tán rí, wọ́n wá lọ gégi fúnra wọn, wọ́n wá fi ń construct ọ̀nà. Àìmọye, àìmọye, àìmọye bẹ́ẹ̀. Ṣebí nínú yíyá yìí ó la ráwọn ràbílà náà lọ sí ọ̀nà ilẹ̀ Yewa lọ tó ti fẹ́ wọ ọ̀nà Bẹ̀nẹ̀ báyìí. Ẹ̀ẹ́rì tún tó ń pa ọ̀kadà ò lè gun bòmí kọjá ọ̀kadà ìkìdánú omi ni omi lójú títì ibi tó yẹ kán gbà kọjá. Òyàn èèyàn dẹ̀ ń gbé bẹ̀. Àwọn nǹkan tó yẹ ká béèrè, àwọn tó yẹ ká máa bi àwọn leaders wa, ẹ̀tọ́ wa tó yẹ ká máa demand, we don't do that. Ọ̀tọ̀ ni tó yẹ kókò bó wá rán, ọ̀tọ̀ ni tá à rán. Àdúgbò yẹn, àwọn náà fi fídíò yẹn ránṣẹ́ sí mi. Máà tó sọ̀rọ̀ yẹn gangan ló send fídíò yẹn sí mi pé kí n bóun play ẹ o, kíjọba wò. Ẹ wo ọ̀rọ̀ yẹn, mò ń bọ̀.
A wà ní ọ̀nà Akínwùmí area. Mo kàn ń kọjá lọ́sìn ni mo bá bá àwọn èèyàn rẹ̀kẹ̀tẹ̀ pé kí nìkan tó ń ṣẹlẹ̀. Kí ló wá ṣe mí lè mọ̀ pé wọ́n ń tẹ́ kí ni gáyà yìí. Ibi wà. Ibi ọ̀nà Akínwùmí sá, Akínwùmí road. Àná ẹ wo bíríìjì yẹn bó ti kò ń ṣe pé kí ni o, local one ni o, igi náà fi tó gbogbo ẹ̀ kíní yẹn. Àwọn àgbàlagbà even mi nǹkan lè sọ iye different àbà tí wọ́n ti wà ń bí. Àwọn àgbàlagbà pọ̀ mí gan. Dóò Yorùbá ní lẹ́nu oníkọ̀lá tí máa ń gbọ́ pé àwọn á lè mo lè fún ọ láì lájẹ pé kálukú sọ ìbá nǹkan tí wọ́n bá mọ̀ nípa rẹ̀. Ó gùn lọ ni o, gbogbo ibi tẹ́ ń wo àwọn yẹn lọ lóòkèrè yẹn, òun ló fi wà o. Ẹ jọ̀ọ́, èyí tẹ́ ń wọlé yẹn, ẹ máa bá mi ṣí ààrẹ jọ. Mo wà ní mo kàn ń kọjá bọ̀ láti Akínwùmí sí ìní mo bá wọn bẹ̀. Mo rí pé bóyá ẹ jọ̀ọ́ bàbá, mo fẹ́ ká sọ̀rọ̀ kí ni ohun tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin bàbá wa.
Ohun tó ń ṣẹlẹ̀ ni wípé ọ̀nà bíbàjẹ́ yìí náà ni ìjọba kí o sì bá wa ṣe é. Àrọ́kọ̀ kẹ̀kẹ́ kọ́ wá kú.
Ọ̀nà ibo ni bíbà yìí?
Ọ̀nà Ṣàgbólé Akínwùmí. Ṣàgbólé Akínwùmí Òṣogbo lọ.
Tó fi dé Òṣogbo. Alókè, Ọlọ́fin, Ṣàgbólé, Jágbé Odò, Ọ̀rá Àgọ́, Ewé, Eléégún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bó ṣe wà
Dòbálẹ̀, Àbàgbá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí tó fi dé Òṣogbo. Wọn á kírun lọ tó fi lọ já sí Òṣogbo.
Igbó aya. Ẹ bóyá ohun tó ṣẹlẹ̀ ni pé mo mọ̀ pé tá a bá sọ̀rọ̀ bá pé bóyá bíi ètò ìjọba àbí ìjọba, ẹ bóyá ẹ dárúkọ ìlú wo lẹ wò pé bóyá bá a ṣe ń gbéra yìí, ìlú wo ló pé ẹ ṣeun. Ẹ bàbá Babátúndé Bèyù Dáìró Tọ́ìb, ẹ ṣeun, ẹ má bá mi ṣí ààrẹ jọ. Ẹ Akínwùmí, yes, Akínwùmí road. Ń gbọ́ sí wọ́n ní sọ́nà Akínwùmí road. Akínwùmí road, Akínwùmí road. Ẹ jẹ́ bá mi ṣí ààrẹ. Mo fi mo kàn lọ́kì láti bá ọ̀gán ni èmi ń bọ̀ láti Akínwùmí ni mo bá wọn. Ẹ̀dá mo fẹ́ kẹ́nìkan tún sọ̀rọ̀ sí lórúkọ àwọn bàbá yẹn kò yẹ because ah ó tiẹ̀ wá fọ́ọ̀nì sí mi pẹ̀lú nǹkan tí mo bá ń bí. Bíríìjì gangan ló fọ́ọ̀nì sí mi jù. It's like bíi pé tíjọba gan bá ń ṣe bíríìjì báyìí gan sí òfẹ́ àbáwọn rí. Ah wọ́n tẹ gan tó yẹ pé ó lọ gan ni o, ó lọ gan ni o. Oya, ta ni alága agbègbè yìí? Oya bàbá, ẹ dárúkọ yín.
Èmi ni Báyọ̀ Ògúndèjì.
Àbàwọ̀ lẹ́yìn tí wàá sojú?
Ṣàgbólé.
Ṣàgbólé. Ẹ̀yin lẹ jẹ́ alága fún wa nígbà yàrá.
Èmi mo jẹ́ alága Ṣàgbólé Akínwùmí Sòrò.
Ok, ẹ àmọ́nà Ògúndíjì Abímbọ́lá Ṣítù. Ok, ẹ̀yin náà ti wà lákínwùmí rí. Yes, mo rántí, mo rántí. Ẹ jọ̀ọ́, kí ni tẹ́ fẹ́ gangan?
Ọ̀nà yìí náà ní jẹ́ wáyà o.
Ọ̀nà yìí.
Ọ̀nà yìí ni ẹ̀, ọ̀nà yìí tọ̀nà yìí.
Ẹ bẹ̀ báwo lẹ ṣe ríra yín kójọ pẹ̀lú gbogbo àgbàlagbà tí mò ń wò yìí?
Gbogbo wa kóra wa jọ ń gbà tọ́nà ìbàjẹ́ ta àrọ́ náà lọ lé mọ́.
Gbogbo àbàtì ń bẹ ládùúgbò yìí.
Ẹ ní ọjà ti ṣe kí ni?
Àrọ́ kọ̀ọ̀kọ́. Báwa gẹ́gẹ́ lọ lé àrọ́ lè lọ.
Ẹlòmíì ti jẹ gbèsè ẹ̀gẹ́ báyìí gbogbo àwọn ọmọ tí wọ́n fẹ́ gbowó
Ok.
Àkókò àwọn sùkùl mọ́.
Bí wọ́n ti máa fi mọ́ nìyí.
Máa pè yín, máa pè yín.
Oúnjẹ wa yà púpọ̀.
Ẹ ti rí mọ́tò ló ń bọ̀ yẹn. Tí kì bá ṣe pé nǹkan tí wọ́n ṣe yìí, irú mọ́tò yẹn ó ti rì.
Ó di 17 tọ́kọ̀ mi ti wọlé tá a ṣẹ̀ṣẹ̀ yọ lónìí. Ó di 17 lọ́nà yìí lónìí.
Wọ́n ní mọ́tò tó ń bọ̀ yìí ó ti lo 17 days. Wípé wọ́n sì mọ́tò tó yarí yìí, wọ́n ní òní ló pé 17 days tí àwọn ti.
Mọ́tò yẹn, wọ́n ní 17 days rèé tó ti wà ní àárín yìí. Ìgbà tó wá rí pé wọ́n ń tẹ́ ọ̀nà yẹn, òun náà lọ́ra pé ó kọ́kọ́ rin ọ̀nà yẹn o.
Ó tó lè lu ẹ̀yìn àbí òye sáré lè lu ẹ̀yìn. Ó sì ní. Ẹ̀kọ́ kẹ́rù ni.
Ibi báyìí náà ti gbé títì yẹn náà ti gbé tẹ́. Ẹ̀rí àwọn àgbàlagbà ti ṣe iṣẹ́ tó ti rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn gan. Kọ́lọ́run kó ṣàánú ìlú wa yìí o. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Àlẹ́ tá a bá dẹ̀ fẹ́ wo irú ọ̀nà yìí, ibi tó já tó jẹ́ pé kì í ṣe pé wọ́n ní wọ́n pé a máa gbàdé Ìsẹ́yìn. Ó lọ sí Màyá tó bá pé ibi tí ọ̀nà yìí da, ó já ọ̀nà Èkó. Kọ́lọ́run ọba kó ṣe àánú wa láti jẹ́ pé kọ́nà Èkó lè gba ṣíṣe ni o. Ẹ̀rí mọ́tò yẹn ǹgbà tó di pé agbára ò ká mọ́ láti lọ làwọn yẹn ń wọnú ẹ̀ pé tó bá ti di pé èèyàn pọ̀ nínú ẹ̀, ó ṣeé ṣe kó lọ. Ẹ ti rí. Ó máa bàtà ẹ jẹ́ o.
Ẹ wò ó kẹ́rù àwọn ilé ní ẹ̀.
Kọ́lọ́run kó ṣàánú wa, ọ̀nà yìí ó ti bàjẹ́ pọ̀ jù. Kódà àwa gan tó yẹ pé machine la gbé rìn gan, ọ̀nà inú igbó kan la lọ gbà jáde. Ọ̀nà inú igbó kan la lọ gbà jáde. Kọ́lọ́run kó ṣàánú wa. Wọ́n gba ẹ̀rọ rẹ́girẹ́gi, òun náà fi gé gbogbo àwọn igi táwọn yìí o. Ẹ rí i pé ó rhyme, ẹ rí i pé ó rhyme bí wọ́n ṣe gé kinní yẹn. Wọ́n wá tẹ lọ ìsàbí kéèyàn tẹ normal bridge. Ẹ gbogbo lóko lóko lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú wa lọ́nà yìí o, ọ̀nà yìí. Ẹ tìrì kálukú wọ́n ń bọ́lẹ̀, kálukú ń fẹsẹ̀ rìn.
Ẹ wo irú ìnira tí àwọn èèyàn wa witness, bó ṣe wà káàkiri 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 nìyẹn. Àwọn ìlú kọ̀ọ̀kan gbìyànjú o, bẹ́ẹ̀ ló jẹ́ pé worst láwọn ìlú kan. Àwọn kan sì ti sọ pọ́nà kan, àwọn ọ̀nà kan wà táwọn tẹ̀ ní ẹ́fà gbé mọ́tò dé mọ́ láyé. Gbogbo àwọn kan tó yẹ ká máa sọ rèé, gbogbo àwọn kan tó yẹ ká fèsì rèé, gbogbo àwọn kan tó yẹ ká máa béèrè fún rèé. Ẹ̀tọ́ wa ni ká béèrè. Ṣé ẹ rí, wọ́n bá gbé ẹni tí ò tiẹ̀ lọ léèwé rí síbẹ̀, tó bá ti lè ṣe ń tá a fẹ́ fàkàtì ń tó kan àwa, tó kan àwa ò ní pé ìran wa tó débẹ̀ o, dandan ni ká gba ẹ̀tọ́ tiwa lọ́wọ́ àwọn Fúlàní. Ń gbẹ̀tọ́ wọn lọ́wọ́ government wọn, káwọn náà gbẹ̀tọ́ wa. Yorùbá àtúkò káwọn náà béèrè ẹ̀tọ́ wa ni. Kì í ṣe pé ká fọdún 4 waste time, ká fọdún 4 ká fi destabilize ara wa, ká fọdún 4 dìtẹ̀, ká fọdún 4 bà gbogbo ẹ̀ jẹ́. At the end of the day, padà regret tó láti máa padà pariwo, ẹ ẹ fi wá ṣẹrú, ẹ wá ń ṣẹrú. Ọlọ́run ò ní já ṣẹrú o. Let us wake up from our slumber. I have come again. This will be the part two of what I did on Saturday. Mo sọ fún wa pé ó máa ní part two. Ó tún sì kù tí mo kó wá o. Ẹ ṣáàjì àṣe sùúrù fúnra wa. Ẹ jẹ́ ká rí n tó yẹ ká rí. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká face reality. Some people are really, really, really suffering. Àdẹ wọ́ọ̀tẹ̀ ṣé ẹ ti ẹ̀ ráwa Yorùbá, a ti rule rí àrántí ni. Àwa la set pace, pace setters ni wá. Have we forgotten? Okay, ló yẹ kí Yorùbá wà káwọn tó kù máa kán máa garùn báyìí wò wá. Why are we like this? Why do we find ourselves here? Nígbà wo la dé? Bí mo la já sí? Níbo la ń lọ? Àwọn ọmọ wa káàkiri káàkiri, wọ́n wá ọmọ ẹlẹ́ran tó wá dẹni tó ń jẹ egun, ọmọ aláṣọ tó dẹni tó ń wà kìsà. First television, first TV, first hospital, first kìíní kan, first, first, first tẹ́lẹ̀, àwa dẹni tó jẹ́ last position now. It's high time we think. It's high time we sit down, we think and we talk to ourselves. Where are we heading to?
Which way Yorùbá? Which way are we heading to? I love my fatherland. I want to know which way are we heading to, Yorùbá? Which way are we heading to? Sonny Okosun ló kọrin yẹn, ṣùgbọ́n mo minimize ẹ̀ sí Yorùbá race. Kẹta ọ̀tẹ̀ ẹ̀jẹ̀ abẹ́wò ẹ̀lẹ́ o, torí kò sí tó ń fà ju ìfàsẹ́yìn lọ. Ó máa ń sọ ará iwájú dẹni rágó ni. A ní rágó Yorùbá, iwájú la wà, number one nínú Nigeria race. Ní among all the races in Nigeria, Yorùbá are always one. We are always number one, we are always first. Bọ́sẹ̀ rí ìtara wọlé yìí kò lè gbé wa débì kan o. Lọ́wọ́ ayọ̀nù sí wa láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.